Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our
Mo fi Yorùbá bẹ̀rẹ̀.
Bàbá wa fi Yorùbá bẹ̀rẹ̀ rẹ̀.
Ẹ̀yin ẹ fi Lárúbáwá bẹ̀rẹ̀.
Àwa jàmáà wa fi Lárúbáwá bẹ̀rẹ̀ rẹ̀.
Adúpẹ́ bọ̀bá Olúwa. Ọba ẹ̀dá. Adúpẹ́ bọ̀bá Olúwa. Ọba ẹ̀dá. Oníkà kú sí ọmọ kọ́nà adúpẹ́ bọ̀bá Olúwa.
Hamdan wa shukura sirran wa jaharatan. Hamdan wa shukura sirran wa jaharatan lillahi rabbil alamin. Hamdan wa shukura.
حمدا وشكرا سرا وجهرة. حمدا وشكرا سرا وجهرة لله رب العالمين حمدا وشكرا.
لئن شكرتم لأزيدنكم.
لئن شكرتم لأزيدنكم.
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
A dúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run.
Bàbá dúpẹ́ oore.
Bá a bá dúpẹ́ oore.
Fọ́lọ́run tọ́lọ́run bá ṣe fún wa tẹ́lẹ̀ bá dúpẹ́.
A gbà lékún sí.
A tún gbà lékún sí lọ́dọ̀ Ọlọ́run ni.
Gbogbo wa bá ti wà yí, ẹlòmíì lè má mọ̀ lóore.
Gbogbo wa bá ti wà yìí bí Ọlọ́run ti ẹ̀dá wa sí láti èsì títí dọdún yìí, ẹlòmíì lè má mọ̀ lóore.
Torí nǹkan tó bá wà lọ́dọ̀ lọ́wọ́ olúwẹ̀ lọ́wọ́ èèyàn
Nǹkan tó bá ń bẹ ẹ jẹ́ kó ṣàfẹ́kù nǹkan tó níyẹn tí ò jọ lójú.
fẹ́ kú ẹ̀. Ìgbà náà ló máa tó mọ̀ lóore.
Ìgbà náà yóò tó wá mọ̀ pé nǹkan tó wò kàkú yìí oore ńlá ni.
Nípa bẹ́ẹ̀, a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Nípa bẹ́ẹ̀, a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, wa tún fún ọpẹ́ wa dá.
Alhamdulillah.
Kódà kó yá sí pé lénìí,
Kódà kó jẹ́ sí pé ní èní yìí,
gbogbo ọ̀rọ̀ tá fẹ́ sọ náà ni pé ọpẹ́, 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 ọpẹ́ ni.
gbogbo tá a fẹ́ sọ lénìí náà lórí ọpẹ́, ọpẹ́, ọpẹ́ náà ni.
Ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ.
Ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ.
Èmi mọ̀ lóore.
Bàbá wa mọ̀ lóore.
Mélòó mélòó ni nǹkan míì tó ti ṣẹlẹ̀.
Mélòó mélòó nǹkan míì tó ti ṣẹlẹ̀.
A mọ̀ ṣe níwájú Ọlọ́run.
Níwájú Ọlọ́run, kò sẹ́nì kankan tó mọ̀ nǹkan kan ṣe níwájú Ọlọ́run.
Àmọ́ Ọlọ́run wọlá, ó ń wo bóun ti tó.
Ọlọ́run wọlá bó ti tó mọ́ wa lára.
Ó ń fún wa láǹfààní.
Ó wá fún wa ní àǹfààní.
Àwọn àǹfààní tó fún wa, àwọn nǹkan tó ṣẹ́kù fún wa ni.
Àwọn àǹfààní tọ́lọ́run bá fún wa, àwọn náà nìkan tọ́lọ́run ní kó ṣẹ́kù fún pẹ̀lú rẹ̀.
Ó wá ṣẹ́kù fún wa bẹ́ẹ̀.
Ó ṣẹ́ gbogbo àwọn àǹfààní náà ni ó ṣẹ́kù bẹ́ẹ̀ fún wa.
Kọ́lọ́run bá kó gba ọpẹ́ wa náà.
Kọ́lọ́run ọba kó gba ọpẹ́ wa náà.
Àmín.
Léṣìí.
Léṣìí.
Mo láǹfààní àti jókòó báyìí fún wa pẹ̀lú wa lẹ́ẹ̀kan.
Àwọn bàbá wa wọ́n ní àǹfààní àti jókòó pẹ̀lú wa lẹ́ẹ̀kan báyìí ní èṣí.
Níbẹ̀rẹ̀ Ramadan báyìí.
Ní pé a fẹ́ bẹ̀rẹ̀ Ramadan báyìí.
Àmọ́ mi ò láǹfààní ìyókù.
Àwọn Bàbá wa ò ní àǹfààní ìyókù tá a fi parí àwẹ̀ náà.
Lọ́dún ní
Lọ́dún ní
mo tún wá láǹfààní.
Irú àǹfààní lọ́nà tí bàbá wa nílé sí Ọlọ́run tí wọ́n ní kí wọ́n ní pẹ̀lú ìbẹ̀rẹ̀ lọ́dún yìí.
Ìbẹ̀rẹ̀ pọ̀.
Lọ́dún yìí àwọn bàbá wa tún láǹfààní bẹ́ẹ̀.
Alhamdulillah.
Mo sọ̀rọ̀ kan léṣìí.
Àwọn bàbá wa wọ́n ní àwọn sọ̀rọ̀ kan ní èṣí.
Ọ̀rọ̀ náà ni pé mo di àtúnbí.
Àwọn bàbá wa ní ọ̀rọ̀ táwọn sọ fún wa léṣe fẹ́ni tí ò bá gbàgbé ni pé àwọn di àtúnbí.
Nítorí pé tẹ́lẹ̀tẹ́lẹ̀
Nítorí pé tẹ́lẹ̀ tẹ́lẹ̀
mo máa ń lo àǹfààní tí mo ní pẹ̀lú àlàáfíà, pẹ̀lú okun ara, mo ń lò fún àti ṣe, mo gbà wípé ẹ̀sìn là ń ṣe.
Àwọn bàbá wa ní àwọn gbà pé ẹ̀sìn là ń ṣe, gbogbo àǹfààní àlàáfíà ara tọ́lọ́run fún àwọn, àwọn ń lò ó tọ́lọ́run lọ́sàn-án lóru.
Kódà mi ò mọ sísinmi.
Kódà àwọn bàbá wa ní àwọn ò mọ sísinmi.
Torí kó tó ṣe kan tán, ìmíì tún ti dé.
Nítorí pé ká bàbá wa tó ṣe kan tán, ìbí ètò ti wà ńlẹ̀ láti ṣe.
Kíní òun ló wá fa kí n lò ó tayọ bó ti yẹ.
Nǹkan yẹn ló wá fà á tó jẹ́ káwọn bàbá wa lò ó tayọ bó ti yẹ.
But Alhamdulillah,
Àmọ́ tó ti bẹ́ẹ̀, a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
mo wá lò bẹ́ẹ̀, mo mọ̀ ọ́ lọ́pẹ́ nísìn.
Àwọn bàbá wa láwọn wá mọ̀ lọ́pẹ́ nísìnyí.
Mo mọ oore tọ́lọ́run ṣe fún mi.
Àwọn bàbá wa ní àwọn ọmọ oore tí Ọlọ́run ṣe fún wọn.
Mo mọ oore tọ́lọ́run ṣe fún mi.
Àwọn bàbá wa ní àwọn ọmọ oore tí Ọlọ́run ọba tó ṣe fún àwọn.
Ẹ mọ̀ pé ọmọ kò fi bẹ́ẹ̀ gbọ́ Yorùbá. Ìwọ ṣá ti tẹ́tí sí nǹkan tí mò ń wí, màá tún wí bẹ́ẹ̀.
Mo ti gbọ́ sà.
Ó wí bẹ́ẹ̀ ni.
Kí n tẹ́tí sí tí bàbá bá ti ń wí, wọ́n bá ti wá wí kí n wí bọ́n ti ṣe wí.
Tó bá ti wá wí báyìí, ó rọrùn kó bọ́ sójú ọ̀nà ibi tí mò ń lọ.
Tí n bá ti wí bí bàbá ti ṣe wí, ó rọrùn kí n bọ́ sójú ọ̀nà bí tí bàbá lọ.
So bó ti wà nù ni.
Àgbọ́yé sà.
Bí mo ti láǹfààní mọ́,
Àwọn bàbá wa ní bí àwọn ti ṣe ní àǹfààní mọ́,
òun náà mo ṣe lónìí.
ó ní àwọn bàbá wa ti ṣe lò ó.
Àmọ́ ó pọ̀,
Ó pọ̀.
mi ò mọ̀ níyì ní mi ò mọ iyì ẹ̀ tán báyìí.
Bí àǹfààní ti ṣe wà lọ́wọ́ bàbá wa ni wọ́n ṣe ná fún àwọn ènìyàn, wọ́n láwọn ò mọ iye rẹ̀ tó bá ní
Tó fi dèṣí.
Tó fi di èṣí.
Mo wá sọ léṣe pé Ní ìsìn èmi náà fẹ́ máa wá rọra yọ́ àlàáfíà ara mi, ní rọra wá yọ́ lò.
Àwọn bàbá wa sọ fún wa léṣe pé ó ti wá di pé àwọn ti wá mọ iye tí ń bẹ lọ́wọ́ àwọn ní ìsìn, àbí káwọn máa wá mọ báwọn ti ṣe máa wá yọ lò.
Ṣé tí ò bá sí lọ́wọ́ olúwẹ̀ lèyìn ò ní mọ iyì?
Ṣé tí ò bá sí lọ́wọ́ olú ẹ̀ kò lè mọ iyì rẹ̀.
Tó bá wà lọ́wọ́ rẹ̀, tó bá wà lọ́wọ́ èèyàn kò ní mọ iyì.
Tí bá ń bẹ lọ́wọ́ èèyàn kì í mọ iyì rẹ̀.
Àmọ́ tó bá ṣàfẹ́kù ẹ̀ díẹ̀,
Àmọ́ téèyàn bá ṣàfẹ́kù tí ń bẹ lọ́wọ́ rẹ̀ nì, yóò wá mọ̀ pé àṣé nǹkan ń bẹ lọ́wọ́ mi tó tó báyìí ń bẹ lọ́wọ́ mi.
yóò á mọ̀ pé nǹkan wà.
Yóò wá mọ̀ pé nǹkan wà.
Ma an'ama Allahu linnasi min ni'matin khayrun min al-'afiyah.
وأنعم الله على عبده بنعمة أوفى من العافية، وكل من أوفي في الكفر فإنه في عيشة راضية. وأنعم الله على عبده.
Oore tọ́lọ́run bá fẹ́ ṣe fún yàn,
Oore tí Ọlọ́run bá fẹ́ ṣe fún èèyàn,
kò sóore tó tó àlàáfíà.
بنعمة أوفى من العافية.
Kò sí èyí tó dáa tó tó àlàáfíà.
Kò sí oore náà bó ti lè wù kó rí, kò sí tó dáa tó àlàáfíà.
وكل من أوفي في الكفر.
Ẹni tá bá fún lálàáfíà nú ara ẹ̀,
Ẹni tá a bá wá fún lálàáfíà ní oríkèéríkèé ara rẹ̀,
فإنه في عيشة راضية.
inú aishatin radiya, ibẹ̀ ló wà. Nǹkan tó ń lò nù ni. So mo ti wá mọ iyì ẹ̀.
Àwọn bàbá wa láwọn ti mọ iyì àlàáfíà.
Kí n wá lo àlàáfíà yẹn fúnra mi náà.
Káwọn bàbá wa wọ́n ti ń lò fún ọ̀pọ̀lọpọ̀, wọ́n lò fún ọmọ pé wọ́n lò fún jẹmọ́, wọ́n lò fún nílé, wọ́n lò fún àlàjò. Ó ti wá di wípé bó ti rí nísìnyí, wọ́n ti mọ iyì rẹ̀, káwọn náà wá lò fún ara wọn.
Nínú kí n lò fúnra mi ni, òun ni mo wá fẹ́ to ètò ẹ̀.
Nínú kí àwọn bàbá wa lo àlàáfíà rẹ̀ fún ara wọn, òun ni wọ́n fẹ́ tó ètò rẹ̀ yìí.
Níjọ́ Sátidé,
Níjọ́ Sátidé,
Sunday,
Sunday,
nínú ààwẹ̀ yìí,
nínú àwẹ̀ yìí,
gbogbo Sátidé tó wà nínú Ramadan,
gbogbo Sátidé tó wà ní Ramadan, pẹ̀lú ògo Ọlọ́run,
pẹ̀lú ògo Ọlọ́run, òun mo fẹ́ lò fún tafsir.
Òun ni àwọn bàbá wa fẹ́ lò fún tafsir.
Allahu Akbar. Allahu Akbar.
Sátidé, Sunday,
Sátidé, Sunday,
tó bá nínú tafsir nínú Ramadan yìí,
tó bá wà nínú Ramadan yìí pẹ̀lú ògo Ọlọ́run,
òun ni màá fi ṣe tafsir.
Òun ni àwọn bàbá wa fi ṣe tafsir fún wa.
Ṣẹ́rí tó kù,
Àwọn ọjọ́ tó kù,
àwọn àlùfáà,
àwọn àlùfáà,
léṣì mo lo ìkan, òṣùlùbù kan.
Léṣì àwọn bàbá wa lo ìlànà kan léṣì.
Èèyàn dán wò ni.
Bàbá wa wọ́n ní èèyàn dán wò ní.
Ó tó fẹ́lòmíì, ó ti rọrùn fẹ́lòmíì láti ṣì lò.
Ó ti ẹ̀rọ ìfẹ́ lòmí ìta fún láǹfààní láti ní kó ṣì lò.
Àmọ́ lọ́dún yìí,
Àmọ́ lọ́dún ní,
lílo àǹfààní ni kò ní sí, kò ní tayọ síta.
Lílo àǹfààní ní kò ní tayọ síta lọ́dún ní.
A lò láàárín àwọn àfáà tó wà ní Markaz.
A lò láàárín àwọn àfáà tó wà nínú Markaz.
Wọ́n ó ṣe tafsir.
Wọ́n ṣe tafsir.
Nígbàtí bàbá náà wà,
Nígbà tí bàbá wa Sheikh Adam náà wà láyé,
Àwọn náà máa sinmi bẹ́ẹ̀.
àwọn bàbá wa náà máa sinmi bẹ́ẹ̀.
Àwa ń wò wípé a ìsinmi kí ni wọ́n ń sinmi bí
Nígbà náà lọ́hùn bàbá wò lọ́hùn pé ìsinmi kí ni wọ́n sinmi,
káà kán máa bá lọ.
wọ́n máa bá a lọ.
Àwa rí pé ìsinmi ni òun ni ó jẹ wọ́n lógún bẹ́ẹ̀.
Àwọn rí pé ní ìsìn, àwọn rí pé ìsinmi lè ló jẹ wọ́n lógún.
Ó jẹ wọ́n lógún wípé kí wọ́n lò ó bẹ́ẹ̀.
Ó jẹ wọ́n lógún pé kí wọ́n lò ó bẹ́ẹ̀.
Wọ́n sì tí wọ́n lò ó.
Wọ́n sì lò ó.
Á wà kọ́ṣe ẹ̀.
Á wà á kọ́ ṣe bàbá wa bí wọ́n ti ṣe nígbà tó ń bẹ láyé, báwọn náà máa ń fàyè lẹ̀ fún ìsinmi.
Ìgbà tí wọ́n ti ẹ̀ ń lò ó,
Ìgbà táwọn bàbá wa ń lò ó,
àwa àlùfáà tá wà nínú ọgbà,
àwọn àlùfáà tí wọ́n wà ní ọgbà ńgbà náà,
àwa là ń ṣe tẹ̀fsíìrì ọ̀sẹ̀ láàrin ọ̀sẹ̀ ojoojúmọ́.
àwọn àlùfáà tó wà ní ọgbà ńgbà náà ni wọ́n ṣe tẹ̀síìrì láàárín ọ̀sẹ̀ lójoojúmọ́.
A máa ń fi Sátidé Sunday kalẹ̀ fún wọn.
À ń fi Sátidé, wọ́n fi Sátidé Sunday kalẹ̀ fún bàbá.
A wà padà bẹ́ẹ̀,
Á wà á padà bẹ́ẹ̀.
a lò ó bẹ́ẹ̀
Á wà máa lò bẹ́ẹ̀ báyìí
títí dìgbà kan.
títí dìgbà kan. Another point, títí dìgbà kan.
Lágbára Ọlọ́run.
Lágbára Ọlọ́run.
Tó bá ń wò mí,
Tẹ́ bá ń wo bàbá wa báyìí,
wíwò ni ò
حياكم الله.
Pẹ̀lú ògo Ọlọ́run,
pẹ̀lú ògo Ọlọ́run, pẹ̀lú ògo Ọlọ́run, pẹ̀lú ògo Ọlọ́run.
pẹ̀lú ògo Ọlọ́run, pẹ̀lú ògo Ọlọ́run, a padà sí bó ti yẹ. A padà sí bá ti wà.
Á padà sí bá a.
آمين آمين يا
Àmín.
Èyí ni ò ní lè fún ní láǹfààní kéèyàn péyàn wá láti ta.
Ìyẹn ò ní lè fúnni láǹfààní kéèyàn pé àkàkà wá láti ta.
Nítorí ta bá padà sí bá ti wà,
Nítorí bá a bá padà sí bá a ti ṣe wà,
yóò wá dàbí ẹni pé ah, yóò dẹ̀ṣẹ̀.
yóò wá padà wá di ẹ̀ṣẹ̀.
Lọ́dún yìí wọ́n fún mi ní tẹ̀fsíìrì ṣe.
Lọ́dún ni wọn fún mi ní tẹ̀síìrì ṣe.
Bẹ́ẹ̀ sì ni dáúlà lílò tí mo ń lò yìí,
Ìjọba táwọn bàbá wa ń lò lọ́wọ́ yìí,
èmi sì ni Mudirul Markaz.
ودولته.
Èmi ni Mudirul Markaz.
Bàbá wa ni Mudirul Markaz.
حفظه الله ورعاه ونصره.
Àmín.
Wal mudir yakunu al mudir.
Mùdírù ní ọmọ jẹ́ mùdírù.
Mùdírù náà ni ó sì máa jẹ́ mùdírù. Olùdarí náà yóò máa darí ibi tó bá wù yóò darí ẹ̀ sí.
آمين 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 يا
Ẹ̀yìn ọ̀pọ̀lọpọ̀ èèyàn ṣì bàbá gbọ́.
Ọ̀pọ̀lọpọ̀ èèyàn wọ́n ṣì bàbá Sheikh Adam gbọ́.
رحمه الله.
Wọ́n ṣì wọ́n mọ̀.
Wọ́n ṣì wọ́n mọ̀.
Lápèjúwe, kí n mú àpèjúwe kan wá. Gbogbo ara ń pariwo wàsíyà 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 wàsíyà. Kí ló wà nù wàsíyà? Bíra ilé rẹ̀ pé kí ló wà nù wàsíyà?
Ìrẹ̀ rẹ léèrè pé kí ló wà nù wàsíyà tí bàbá kọ kalẹ̀.
Bàbá dì í ládìtú.
Bàbá dì í ládìtú.
Tó yá sí pé Tó bá ti débẹ̀, àgbọ́yé ẹ̀, bó bá ṣe jìnnà nínú mímọ̀ sí ló fi mọ̀.
Bó o bá ṣe Jìmọ̀ nínú mímọ̀, tó bá ṣe jìnnà nínú mímọ̀ sí ló fi mọ̀ ọ́n. Tí mọ̀ rẹ ò bá tólẹ̀ tí ò kún dáadáa, ò lè gbọ́ yé, nítorí pé tí bàbá kọ síbẹ̀ àdìtú ni.
Inshallah.
Wọ́n fi àwọn nǹkan pamọ́ síbẹ̀ tó pọ̀.
Wọ́n fi ọ̀pọ̀lọpọ̀ nǹkan pamọ́ síbẹ̀
Tó pọ̀.
tó pọ̀.
Kí n túnà àṣírí kan nú ẹ̀.
Bàbá wa làwọn fẹ́ túnà àṣírí kan nínú ẹ̀.
Ẹ rí i pé gbogbo wa tá ń gbọ́, tá ń wò náà, á rí i pé àgbọ́ yé.
Ọ̀pọ̀lọpọ̀ ní ò gbọ́ yé.
Bàbá ní Markazi odidi ni.
Bàbá ní mọ́ríkàsì yìí odidi ni.
Mọ́ṣáláṣí wà ń bẹ̀
Mọ́ṣáláṣí ń bẹ ń bẹ̀
láti kírun.
láti kírun.
Tá ń kírun Jímọ̀.
Tá a máa kírun jímọ̀ ń bẹ̀.
À ń kírun ọdún
À ń kírun ọdún
nínú mọ́ṣáláṣí.
nínú mọ́ṣáláṣí.
Ilé kéwú wà ń bẹ̀.
Ilé kéwú wà ń bẹ̀.
Ilé kéwú gbọ́dọ̀ ní olórí.
Ilé kéwú gbọ́dọ̀ ní olórí.
Olórí yẹn gbọ́dọ̀ jẹ́ imam.
Olórí yẹn ó gbọ́dọ̀ jẹ́ imam.
Ẹ gbọ́.
حياك الله.
Markazi gbọ́dọ̀ ní olórí.
Mọ́ríkàsì gbọ́dọ̀ ní olórí.
Ṣé èèyàn 10 ni bàbá gbé Markazi?
Ṣé èèyàn 10 ni bàbá gbé mọ́ríkàsì fún ni?
Lẹ́à.
لا.
Rárá o, bó o bá gbọ́ kó gbọ́ yé nìsín.
Wọ́n kọ àwọn orúkọ kan.
Wọ́n kọ àwọn orúkọ kan.
Wọ́n bá fẹ́ to orúkọ, wọ́n bá fẹ́ to
Tá a bá fẹ́ to orúkọ,
orúkọ kan lákọ̀ọ́kọ́ kọ.
orúkọ kan lákọ̀ọ́kọ́ kọ ní class,
Ní class, ẹnìkan ló ń wà number one ní rẹ́gísítà.
ẹnìkan ni ó wà nọ́mbà 1 nínú rẹ́gísítà.
Sójú àwọn yòókù lọ.
Sójú àwọn yòókù lọ ni.
Ìbéèrè mo béèrè.
Ìbéèrè ni bàbá béèrè.
لا.
Rárá o,
Ojú wọn lọ.
nínú kíláàsì lè jọ wà.
Nínú kíláàsì lẹ́jọ́ wà.
So bàbá tó orúkọ 10
Bàbá tó orúkọ 10 àbí jù bẹ́ẹ̀ lọ.
àbí jù bẹ́ẹ̀ lọ. Bẹ́ẹ̀ bí 14.
Gẹ́gẹ́ bí 14.
Wọ́n pe ẹnìkan pé number one ní.
Wọ́n wá pé ẹnìkan pé wọ́n ní nọ́mbà 1.
Wọ́n gbé kalẹ̀ bẹ́ẹ̀ ni.
Wọ́n gbé kalẹ̀ bẹ́ẹ̀ ni.
Nígbà tí wọ́n ṣètò wípé ta ló fẹ́ kírun.
Wọ́n ṣètò pé ẹni báyìí ni kó máa kírun, ta ló fẹ́ kírun, wọ́n ṣètò rẹ̀.
Ẹ gbọ́ mi yé dáadáa.
Ẹ farabalẹ̀ kẹ́ ẹ gbọ́ àdìtú.
حياك الله.
Ilé kéwú wà.
Ilé kéwú dúró lọ́tọ̀ tiẹ̀ wà.
Wọ́n ṣètò wípé ta ni báyìí lólórí ilé kéwú.
Wọ́n ṣe báyìí pé ìwọ ló lórí ilé kéwú.
Ẹ́
Wọ́n ní bàbá òfẹ́ nìkan kan lóyè.
Àmì nínú àwọn oyè tó wà Markaz, Mudir, Amid, ó wà.
Mùdírù ń bẹ Markaz, Amidi náà ń bẹ Markaz.
Wọ́n dárúkọ ẹ̀.
Wọ́n dárúkọ ẹ̀.
Kìí ṣe wípé àìmọ̀ ta lẹni tó gbé àwọn oyè yẹn kalẹ̀.
Kì í ṣe pé ta ìmọ̀ talẹ́ni tó gbé àwọn oyè nìkalẹ̀.
Ẹni tó gbé àwọn oyè kalẹ̀ ló ń kọ nǹkan táwọn yìí.
Ẹni tó gbé àwọn oyè kalẹ̀ ló ń kọ nǹkan táwọn wí yìí.
Kò wá dárúkọ Hamid,
Kò wá dárúkọ Hamid,
kò dárúkọ Mudir,
kò dárúkọ Mudir,
kò dárúkọ àwọn oyè míì.
kò dárúkọ àwọn oyè míì.
Ó fi àwọn oyè yẹn lẹ̀ bẹ́ẹ̀
Ó fi àwọn oyè nì, ó fi ilẹ̀ bẹ́ẹ̀
létò.
ní ètò.
Bọ̀tá ló fẹ́ tò.
Ta ló wá fẹ́ tó?
Ẹ̀yin ni kẹ́ máa lo ọgbọ́n orí
Ẹ̀yin tí a gbèrè fún ni kẹ́ lu ọgbọ́n orí yín
láti fi tó àwọn ètò táwí.
láti fi tò àwọn ètò tá a gbé kalẹ̀ wọ̀nyí.
Ṣé wọ́n tó tán kọ sí nọmba 1 ló pera rẹ̀ ní nọmba 1?
Ṣé wọ́n tí wọ́n gbé orúkọ rẹ sí nọ́mbà 1 ló fẹ́ pè rẹ nọ́mbà 1 ni?
Tán bá gbé Markaz fún wọn,
Tán bá gbé márkàsì fún ìwọ,
gbogbo ẹ̀yin 14 yòókù ẹ̀jìjọ ní ni.
gbogbo ẹ̀yin 14 yòókù ẹ̀jọ̀ níní.
Ẹ gbọ́ mi.
حياكم الله.
14 tó kù
14 tó kù wọ́n jọ gbé fún yín ni.
wọ́n jìjọ gbé fún yín. Tó wá rọrùn ká gbé fẹ́yàn 14?
Tó wá rọrùn ká gbé fún èèyàn 14?
لا لا.
Ẹ
حياكم الله. Àgbọ́yé.
Ọ wá ní ètò Markaz wà ń bẹ̀, kò sọ̀rọ̀ bá
Ètò márkàsì wa ń bẹ, bàbá ò sọ̀rọ̀ bá
tó gbọ́dọ̀ ní ètò.
Tó gbọdọ̀ ní ètò.
Ètò ẹni tí ó máa kírun fáwọn èèyàn wà ń bẹ̀.
Ètò ẹni tí ó máa kírun fáwọn èèyàn wà ń bẹ.
Bí a ṣe pé ẹni tó bá jẹ́ olórí yẹn, òun ló gbọ́dọ̀ kírun.
Ẹni tó bá jẹ́ olórí nì ló gbọdọ̀ kírun.
Òun ló gbọ́dọ̀ ṣe wáàsí.
Òun ló gbọdọ̀ ṣe wáàsí.
Kò sọ.
Kò sọ.
Ṣé kò mọ̀ ni?
Ṣé kò mọ̀ ni?
Ó mọ̀.
Ó mọ̀ ọ́.
Ó wá kúrò ń bẹ̀.
Ó wá kó ń bẹ́ẹ̀.
Ó dé ọ̀rọ̀ yẹn mọ́ bẹ́ẹ̀.
Wọ́n wá dè mọ́ bẹ́ẹ̀ pé àdìtú rèé o.
Yóò wá tú.
Yóò wá tu.
Ẹ gbọ́.
Àgbọ́yé.
Yóò tú.
Yóò tu.
Àmọ́ kò tí ì tásìkò tó fẹ́ tú.
Àmọ́ kò ì tásìkò tó fẹ́ tu.
Ẹ wá gbọ́ tútú ẹ̀.
Ẹ wàá gbọ́ tútú ẹ̀.
Wọ́n ní qissatul iyada, qissatul matba'a, matba'a wà ń bẹ̀.
Ilé òǹtẹ̀ ń bẹ́ ń bẹ́.
Kílíníkì wà ń bẹ̀.
Kílíníkì náà ń bẹ́ ń bẹ́.
Ó ní ka qissatul markaz.
Gẹ́gẹ́ bí ètò ti mọ́ríkàsì náà ní bí gbogbo ẹ ti ṣe wà ń bẹ̀, bẹ́ẹ̀ náà lòun náà wà ń bẹ̀.
Yakunu tahta al-mudir aw man ayyanahu al-mudir.
Ètò ti mọ́ṣáláṣí, ètò ti mọ́ríkàsì, ètò ti ilé òǹtẹ̀ àti ti gbogbo ẹ̀ pátápátá, abẹ́ gbogbo ẹ̀ yóò máa bẹ lábẹ́ ẹni tá a bá pè ní mùdíìrù.
Abẹni tí mùdírù bá yàn síbẹ̀.
Àbẹni tí mùdíìrù bá yàn síbẹ̀.
Ẹni pé ilé oúnjẹ ó máa bẹ lábẹ́ mudir.
Ilé òǹtẹ̀ yóò máa bẹ lábẹ́ mùdíìrù.
Abẹni tí mudir bá yàn.
Àbẹni tí mùdíìrù bá yàn.
Kílíníkì ó máa bẹ lábẹ́ mudir.
Kílíníkì yóò máa bẹ lábẹ́ mùdíìrù.
Abẹni tí mudir.
Àbẹni tí mùdíìrù bá yàn.
Wa man huwa al-mudir?
Ta wá ni mùdíìrù?
أدام الله حياة المدير.
Dárúkọ ẹ̀.
Kò dárúkọ rẹ̀.
Ó filẹ̀ bẹ́ẹ̀.
Ó fi ilẹ̀ bẹ́ẹ̀.
Ó sì lè yanra rẹ̀.
Ó sì lè yanra rẹ̀ pé wọ́n ni mùdíìrù.
À ń pariwo wàsíyà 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 nìyí o.
Wàsíyà rẹ̀ o tá ń pariwo rẹ̀.
Ó ní tá ń pariwo ẹ̀.
Ó tá ń pariwo rẹ̀ rèé.
Àìmọ́tú àti àbọ̀ ẹ̀kọ́
Àìmọ́tú àti àbọ̀ ẹ̀kọ́
òun ló sún wa débi tá ń tú sí, bí tá ń tú sí.
òun ló sún wa débi tá à ń tu sí ibi tá à ń tu sí yìí.
Àbọ̀ ẹ̀kọ́ yẹn
Àbọ̀ ẹ̀kọ́
àtàbọ̀
àti àbọ̀ àgbọ́yé, àbọ̀ àgbáyé
àbọ̀ àgbọ́yé àtàbọ̀ mímọ̀
àti àbọ̀ mímọ̀.
tó bá kéwú tí kéwú bá yí ẹ dáadáa.
Tó o bá ké o tí ké o bá yí ẹ dáadáa.
Tó bá fíkíwù tí fíkíwù yí ẹ dáadáa.
Tó o bá ka fíkíù tó yí ẹ dáadáa.
Ní tí ìgbé lọ sórí ṣẹ̀ríà o.
Bàbá wa ò tí ì gbé lọ sórí ṣẹ̀ríà o.
Mo gbé síbẹ̀, ibẹ̀ náà ní fíkíwù ti bẹ̀rẹ̀.
Ibẹ̀ náà ni fíkíù ti bẹ̀rẹ̀, ibẹ̀ náà ti gbé.
Ṣẹ̀ríà jáde látara fíkíù náà ni.
Tó bá ka fíkíù dáadáa.
Tó bá ka fíkíù dáadáa, tí kéwú bá yẹ dáadáa. Léyìí tí bàbá lérò yìí pé kéwú yé wa.
Ní pé ẹni tá a bá gbé, ẹni tí ó bá jogún kò gbọ́dọ̀ gba wàsíyà dání, kò gbọ́dọ̀ mọ nǹkan tó wà nínú wàsíyà.
Ẹni tó bá gbọ́ fíkíù yé dáadáa, tó gbófin Ọlọ́run yé dáadáa, ẹni nì kò gbọ́dọ̀ jẹ́ ẹni tí ó ṣe kí ni, tí ó jogún, kò gbọ́dọ̀ gba wàsíyà dání.
Kò sì gbọ́dọ̀ mọ tí ń bẹ mẹ́ẹ̀.
Kò sì gbọ́dọ̀ mọ tí ń bẹ nú ẹ̀.
Mọ nǹkan tó wà nínú ẹ̀.
Kò gbọ́dọ̀ mọ nǹkan tí ó ń bẹ nú ẹ̀.
Ṣe rí pé bàbá ṣe ń dì í?
Ẹ wo bí bàbá ti ṣe dì í. Bí wọ́n ti ṣe dì í.
Ẹ gbọ́dọ̀ mọ̀ o.
Ẹ gbọ́dọ̀ mọ̀ nǹkan tó wà ń bẹ̀.
Tí bá ti gbé ilé ẹ lọ́wọ́, kó mọ̀ pé o lẹ́tọ̀ọ́ sógún yẹn.
Ohun tó bá ti mú mi gbé lé ẹ lọ́wọ́, kò yẹ wípé ò lẹ́tọ̀ọ́ sí ní ti ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ò lẹ́tọ̀ọ́ sógun nìyẹn. Tó o bá gbọ́yé, kó gbọ́yé nísìnyí.
Èyí tó bá fi mú mi mú wàsíyà lé ẹ lọ́wọ́,
Ohun tó bá fi mú mi mú wá sí àlẹ́ ẹ lọ́wọ́, Ò lẹ́tọ̀ọ́ sí ogún mi.
o lẹ́tọ̀ọ́ sógún mi. Ẹ́ ṣẹ̀rí'atan.
Òfin Ọlọ́run nìyẹn.
Òfin àgbélẹ̀rọ náà tá ń fọwọ́ ara wa rọ.
Òfin àgbélẹ̀rọ náà tá à ń fọwọ́ ara wa rọ náà.
Ẹni tó bá máa jẹ ogún,
Ẹni tí ó bá jogún, A kì í gbé wíìlì lé lọ́wọ́ bá ń kà á àbí kò ṣàlàyé ẹ̀ fún wọn ní tiẹ̀.
àìgbé wíìlì lé lọ́wọ́.
O ò ní jẹ́ nú ẹ̀.
Ẹ gbọ́.
Hayyakumullah.
Ẹ jẹ́ n fi mọ báyìí.
Ẹ jẹ́ kí bàbá fi wọn bá nì.
Anakumullah.
Ẹ jẹ́ kí kálukú kó máa jó bó ti fẹ́ jó.
Bóní kálukú bá ti ṣe fẹ́ jó kó máa jó, ijó lèé, ìlú rèé, ẹni bá fẹ́ jó kó máa jó bó ṣe fẹ́ jó.
Ọ̀rọ̀ rí
Ọ̀rọ̀ rèé
nílẹ̀
nílẹ̀ yìí.
Ìwọ ni.
Ìwọ nìyí.
Àwa gbọ́rọ̀ lé ẹ lọ́wọ́.
Àwa gbé ọ̀rọ̀ lé ẹ lọ́wọ́.
Ó kú bó ti lò.
Ó kú bó ti ṣe lò ó.
Bó ti fẹ́ lo ó kú àtọ́lọ́run.
Ó kú àtọlọ́run.
Ẹni tí bàbá ṣe ń bí wàsíyà ni.
Ohun tí bàbá ṣe nínú wàsíyà nìyẹn, ìkan nìyẹn nínú àwọn tán dì síbẹ̀ tá a rọra tú ẹyọ kan.
Kì í ṣe pé sìn mo ṣẹ̀ṣẹ̀ mọ̀.
Kì í ṣe pé sìn ni bàbá wa ṣẹ̀ṣẹ̀ mọ̀.
Kì í ṣe pé ní ìsìn ni mo ṣẹ̀ṣẹ̀
Kì í sì ṣe nísìn ni bàbá wa ṣẹ̀ gbọ́ yé.
Níjọ́ tí mo ti rí wàsíyà yẹn mo ti gbọ́ yé.
Ọjọ́ tí bàbá wa ti rí wàsíyà ni wọ́n ti gbọ́ yé.
Majlisul Wisaya, ní tí wọ́n ń pè bẹ́ẹ̀ ní Lárúbáwá súpù.
Ìjókòó àwọn ẹni tí wọ́n máa wà ní nkí àtọ́ ń pè ní wàsíyà.
Majlisul Wisaya.
Májílísì Wìsọ́ọ̀yà.
Wọ́n ti ṣe wí síbẹ̀.
Bọ́n ti ṣe wí síbẹ̀ ni bàbá ṣàlàyé. Májílísì Wìsọ́ọ̀yà. Májílísì Wìsọ́ọ̀yà. Wọ́n kọ orúkọ àwọn èèyàn síbẹ̀.
Èní, èjì, ẹ̀ta.
Ení, èjì, ẹ̀ta, 14. Síbi májílísì Wìsọ́ọ̀yà.
Síbi májílísì Wìsọ́ọ̀yà.
Gbọ́ Lárúbáwá dáadáa.
Ìwọ tó gbọ́ Lárúbáwá dáadáa.
Gbogbo Lárúbáwá ló gbọ́.
Gbogbo Lárúbáwá ló gbọ́ àbí?
Bá mi tú.
Ìwọ náà tú lọ́dọ̀ rẹ̀.
Gbogbo aṣálà kéwú.
Gbogbo wa náà ṣàlàkéwú.
Bóyá nǹkan tí mò ń sọ yìí, bóyá jáde kúrò nínú
Bóyá ntí àwọn bàbá alákẹ́kẹ́ yìí sọ pé ó jáde kó nínú ìtumọ̀ èdè Lárúbáwá tí bàbá kọ sílẹ̀ yẹn.
Majlisul Wisaya.
Májílísì Wìsọ́yà.
Regency ló ń jẹ́ bẹ́ẹ̀ ní English.
Ní èdè òyìnbó Regency ló jẹ́ bẹ́ẹ̀. Ní English lédè òyìnbó. Lọ wá túmọ̀ ẹ̀ dáadáa, bàbá tó yọ̀ǹda pé ìwọ náà lọ wá fún ẹ.
Wọ́n ń pè dictionary kan, dictionary díẹ̀, ẹni tó ṣe ní jẹ́ wíyà.
Wọ́n pe dictionary kan ní wíyà, ẹni tó ṣe ní jẹ́ bẹ́ẹ̀.
Kò tíì sí translation
Kò tíì sí translation
láti English sí, láti Arabic sí English tó tí gbópọn tó wí ẹ̀.
Kò tíì sí láti Arabic sí English tí ó tí gbópọn tó wíyà.
Tí ó tún gbé
Tí ó túmọ̀ ẹ̀ dáadáa.
Dictionary wa tú.
Dictionary yìí wá tú.
Majlisul Wisaya.
Majlisul Wisaya.
Ó lè ní mò ń parọ́ ni o.
Ah, ta ni ètò bẹ́ẹ̀?
Èmi ní dictionary yẹn.
Bàbá àgbà ní dictionary yẹn lé. Wọn náà lọ wá o.
Lọ wà.
Wọ́n ń tà á, àwọn kọ́ wọ́n tẹ̀ fúnra ara wọn, wọ́n ń tà á àbí?
Àwọn ta.
Ẹ̀ẹ́n, wọ́n ń tà á.
Wọ́n wá, òun wá tún pé Regency.
Òun wá tún pé Regency ló ń jẹ́ bẹ́ẹ̀.
Yorùbá ẹ̀.
Yorùbá rẹ̀.
Adelé.
Adelé.
Àwọn ló ń jẹ́ Majlis, òun ló ń jẹ́ Wisaya.
Òun ní jẹ́ Wìsọ́yà.
Tàbá ní Majlisul Wisaya, Regency Council
Tí a bá ní Majlisul Wisaya, Regency Council.
ló ń jẹ́ Majlisul Wisaya.
Òun ní jẹ́ Majlisul Wisaya. Àwọn kan ti lọ wo nínú kíní gbẹ́kẹ̀ndé. Wọ́n ti sáré lọ wo lẹ́ẹ̀kan náà, wọ́n ti gẹ̀ẹ́tẹ̀. Ah, jàgínní.
Anakumullah. Regency Council, Majlisul Wisaya ala al-Arsh.
Tó bá jẹ́ pé lọ́ba ni.
Tó bá yẹ pé sọ ní lọ́balọ́ba ni, òun ni ó jòkó lórí àga.
Ló wà lórí arṣu.
Yóò wà lórí àga ń bẹ̀ fúngbà díẹ̀.
Tí ò bá sí lórí ọba,
Tí ò bá sí lórí ọba,
àwọn adelé làwọn èyí.
àwọn adelé làwọn tí wọ́n bá yàn fún kankan tó jọ bẹ́ẹ̀.
Tó bá jẹ́ pé lọ́ba lọ́ba náà ni,
Tó bá yẹ pé lọ́balọ́ba náà ni,
adelé náà ni wọ́n pè.
Adelé náà ni wọ́n pè é.
Adelé ìjọba.
Adelé ìjọba.
Náà.
Ayakala.
So ìwọ̀nba ni wàá sunkún mọ́.
Tó ìwọ̀nba ni ẹni wọ́n fi ṣe adelé, ìwọ̀nba ni ó sunkún mọ́ lórí ẹrù ẹlẹ́rù àbí? Wọ́n ní bẹ́ẹ̀ ni.
Àwa ní mímọ̀ ní tá à ń tú yìí o, kò sí fẹnu bẹ̀ rárá rárá.
Ẹni tó ti kọ nǹkan kalẹ̀,
Ẹni tó ti kọ́ nǹkan kalẹ̀, onímọ̀ ńlá ńlá ni.
onímọ̀ ní tí ohun tí mímọ̀ gbogbo wa yìí tí ò tí ì bá.
Tí gbogbo mímọ̀ gbogbo wa yóò tí ì bá ẹni tá a wí tó kọ́ nǹkan sílẹ̀ yìí.
Ó ṣe nǹkan rí láyé,
Ó ṣe nǹkan rí láyé,
wọ́n ṣe nǹkan lójú ẹ̀,
wọ́n sì ṣe nǹkan lójú ẹ̀.
ó bá wọn ṣe nǹkan rí,
Ó sì bá wọn ṣe nǹkan jẹ̀gànà jẹ̀gànà ńláńlá rí láyé.
ó wá ka àwọn tó ṣe nǹkan rí láyé,
Ó sì tún wá ka àwọn tó ṣe nǹkan rí láyé.
ó kà ń pa wọn.
Ó kà pa wọn gan-an.
Orin Sheikh Adam,
Wọ́n Mọ̀lánà Sheikh Adam Abdullahi Lalori.
Rahmatullahi alayhi.
kéèyàn wá sọ Sheikh Adam sí lẹ́bù ààrẹ,
Kéèyàn wá sọ tí Adam bí wọ́n ti ga tó nì, kéèyàn wá jù sí ọwọ́ ọ̀sàlẹ̀ ní dèdè bí òun ti mọ nílàáká yìí lọ́gbọ́n lẹ́kọ̀ọ́.
ìyẹn ni
Ẹ̀ ń ṣàlàyé fún wọn tí ò yé wọn.
òun làlàyé tí ò yé.
Òun làlàyé tí mo ní ń ṣe fún wọn tí èyí wọn bọ̀rọ̀.
Dábàá mo ti bá mi ka méjì sọ́yà,
Ẹni ẹ bá wọn kà á.
bá mi tún kàgbọ́.
Majlisul Wisaya ala al-Arsh Regency Council.
Òun nìyẹn. Bóyá ẹlòmíì tún
Bẹ́ẹ̀ni mi bá tún ti rí tó tún yàtọ̀ sí taari yìí tí wọ́n ti pe mọ́jìlísì wáyà ní oní gangan àbí. Ẹgbẹ́ tó nìkan ó tún máa ń jẹ́ bẹ́ẹ̀ lọ́dọ̀ tòun kó mú ìtòun bá rí yẹn wá ká tún fi kẹ́kọ̀ọ́.
òun nìyẹn.
Tó gbogbo àlàyé táwọn bàbá bẹ́ẹ̀ ṣe lórí ọ̀rọ̀ wìsọ́yà wàsọ́yà wọn náà fi kọ́ wa lẹ́kọ̀ọ́ nítorí ọ̀rọ̀ ẹ̀sìn, nítorí ọ̀rọ̀ ọ̀làjú ayé gan, constitution ní àbá àpilẹ̀ kan. Gbogbo ìpátá.
Nínú constitution,
Bàbá nínú constitution sì ní
àwọn kan ni wọ́n sọ pé tí ò bá ti sí nínú constitution, constitution yàtọ̀ sí constitution tí à ń jẹ ọba, constitution wà fún.
constitution wà fún à ń jẹ ọba, à ń ṣe ìlú, constitution wà fún òun náà.
Ó yàtọ̀ sí irú constitution wa tá ń lò yìí.
Ó yàtọ̀ sí ìwé òfin constitution tiwa táwa ń lò yìí.
Ìwé òfin náà ni
Ìwé òfin náà ni wọ́n kọ kalẹ̀ ni.
wọ́n kọ kalẹ̀, àmọ́ tọlọ́lọ́ba dé,
Àmọ́ tọlọ́lọ́ba dé yẹn,
ó yàtọ̀ sí republic.
ó yàtọ̀ sí republic.
Republic là ń lò ní Nàìjíríà.
Republic là ń lò Nàìjíríà.
Àbí èyí tá a lè pè yí pé republic náà la pè, a pè pé senate àbí reps.
Yẹn pé èyí tá ń lò ní Nàìjíríà ń bí a ní ilé àwọn senate àbí àwọn reps tá a yàn wọ́n.
Àwọn èèyàn wá lọ́dún.
Àwọn yẹn wá lọ́dún.
Wọ́n yé tó bá yan olórí
Tán bá yan olórí fún ìlú náà, ó lọ́dún tí ó lò bẹ́ẹ̀ tí ó ti lọ bẹ́yìn.
lọ́dún tí ó lò, tí ó fi di èèyàn lásán,
Tí ó fi dè lásán láàrin gbòòrò.
àbí
Òfin náà ní bí ní kọkalẹ̀ náà aláàánú náà ni.
ètò àṣèlú tí
Gbẹ́tò àáṣèlú bó ti rí nù.
ètò àṣèlú yìí
Ètò àáṣèlú yìí,
kò kọ́lẹ̀ nínú ètò mọ́kàzí kò kọ́lẹ̀ nínú láti fi ṣe ètò.
ètò mọ́kàsí kọ́lẹ̀ nínú bá ti ṣe ètò ìlú.
Àyàn kò ní gbà.
Nígbà.
Kò ní gbà.
Àjẹkù ni.
Àjẹkù ni ọba yíyàn lágbájá la mú pé kó máa jọba, yóò máa jẹ lọ bẹ́ẹ̀ ni ó bá lọ́gọ́rùn ọdún ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni.
So ètò Markaz ò kúrò bẹ́ẹ̀.
Àyàkálà ètò mọ́kàsì kókó bẹ́ẹ̀.
Torí Markaz yìí
Torí mọ́kàsì
kì í ṣe àdájọ́ ní.
Kìí ṣe àdájọ́ ní, yes, bẹ́ẹ̀ ni.
Ọ̀gbọ́n mi.
Kìí ṣe àdájọ́ ní.
Ṣàgbìmọ̀ ní.
Ìlú
Tá ń lo republic
tá ń lo republic
láàsọ wípé àdájọ́ ní.
Ẹ̀yin náà là á pè ní àjọ ní, àjọ ní gbogbo ẹ̀ ní gbogbo tó bá wà bẹ́ẹ̀.
Markaz mo ní pé kí òun náà á ṣètò ẹ̀ bá ṣe ń ṣètò ní, àmọ́ kì í ṣe àjọ ni.
A ṣètò mẹ́ríkàsì bá a ti ń ṣètò ìlú ẹ mùsùlùmí lèmi náà àti wá àjọ ní gbogbo tó bá ti jẹ́ ti mùsùlùmí ẹgbẹ́ mi, èmi náà ni mo nínú hàn àjọ ní mẹ́ríkàsì ádámà ló ní kẹ́yìn.
Rahimahullah.
Wa Adam tantakilu al-wirasa minhu ila al-abna.
Àyàkálà. Àyàkálà bàbá sọ lárúbáwá wọ́n ní ẹ̀rí ádámà yìí gbogbo dúkìá rẹ̀ pátá ọ̀dọ̀ àwọn ọmọ ló lọ o.
Masha Allah.
Ṣé mo wà lójú ọ̀nà yìí?
Ojú ọ̀nà ńlá lẹ́wà bàbá.
Akramakumullah.
Ojú ọ̀nà lẹ́wà ń yé wa tẹ̀síìrì tòní gan ó yàtọ̀. Alhamdulilayi. Alhamdulilayi.
Àkànyà bẹ̀rẹ̀.
Ah, bàbá tún ní gbogbo táwọn wí láti bí 30 ìṣẹ́jú wọn láàkàn yá bẹ ní o. Ah, tí bẹ̀rẹ̀ tẹ̀.
Anakumullah.
Hayyakumullah.
Àmọ́ kó náà máa jẹ́ tẹ̀sí.
Àmọ́ kóun náà máa jẹ́ tẹ̀síìrì.
Masha Allah.
Torí ìsinmi bàbá alhamdulilayi.
Èmi ò kí ń ṣe Àlàmísì lèmi.
Ah, bàbá ní òní yìí alamisi ni tẹ́lẹ̀tẹ́lẹ̀ lọ́ba máa lè kéwọ́n láti jọ ìjọ tá a bá máa gbá alamisi àmọ́ fi sinmi àmọ́ jọ Ramadan tó jẹ́ lè fi fún wa lẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀ ti fún wa yìí.
Mo fi dá wa lẹ́kọ̀ọ́.
Ní bàbá mi dá wa lẹ́kọ̀ọ́ yìí.
Bó ti bẹ́tò yẹn ṣe lọ ni.
Tọ́ bẹ́tò náà ti lọ náà nù, ó sì ti yé wa dáadáa.
Tó bá wá láti lé ọlọ́ba,
Tí o bá wá láti ilé ọlọ́ba,
ní tí ń wí
ntí bàbá ń wí lágége yìí yóò yí ọ dáadáa.
yóò yí ọ dáadáa. Principal Prince Hassan wà.
Prince kan wà ń bẹ Alhaji Hasan, Prince Hasan, àwọn lọ́balọ́ba ni ó ti yé òun tòkò ju gbogbo àwọn yòókù lọ.
So ìyẹn.
Ọlọ́run ní ẹ pé alihamudulilayi táwọn fi bẹ̀rẹ̀, alihamudulilayi náà tó ní gbogbo ẹ̀ wá dá sí i nísìnyí.
Alhamdulillah Rabbil alamin.
Wọ́n ní ká sọ pé alihamudulilayi.
Alhamdulillah.
Alihamudulilayi rabbil alamin.
Alhamdulillah Rabbil alamin.
Àdúrà bẹ̀rẹ̀ ni bàbá wà fún wa, àdúrà bẹ̀rẹ̀ ní àbí. Bí ìlànà bá ti máa ṣe àwọn ètò náà,
Òun náà ni mo sọ yìí.
òun ni bàbá sọ yìí.
Èní
Lẹ́ni yìí o,
a fi síde níta.
A fi ṣí ìdè ìjòkó pé tẹ̀síìrì ní mọ́ríkàsì o kò ní parí àtayọ mọ̀lẹ́kíá lónìí, a ti sílẹ̀kùn kalẹ̀.
Ní tó bá sì jẹ́ mímọ̀,
Ntí bá ti jẹ́ mímọ̀,
mímọ̀ ni ó máa jẹ́ láyé.
mímọ̀ ni ó máa jẹ́ láyé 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 táyé fi parí.
Kò lè kúrò mímọ̀.
Kò ní kúrò ní mímọ̀.
Àyàfi tọ́lọ́run bá ká ẹsẹ̀ ilẹ̀ ńlẹ̀.
Àyàfi tí Ọlọ́run bá ní ìṣetán parẹ́ gbogbo ayé tó nìkan ló kù. Àmọ́ àwọn àyè tó bá jáyé mímọ̀ àti ẹni tó jẹ́ ní mímọ̀, wọ́n mọ̀ bẹ́ẹ̀ lọ bẹ́ẹ̀ gbére ni.
Lénìí
Bàbá wa ní lónìí o.
a Fọ́lọ́run.
Alhamdulillah, alágbẹ́bọ̀ lọ́wọ́ bá.
الحمد لله.
A tún dúpẹ́ fọ́lọ́run lẹ́ẹ̀kan.
Wọ́n ní àkàtúntì Alhamdulillah.
الحمد لله.
A tún dúpẹ́ fọ́lọ́run lẹ́ẹ̀kan.
Wọ́n ní ká tún ní alhamdulillah rabbil alamin.
الحمد لله رب العالمين.
Ọlọ́run tó ṣọ́ wa látèṣí
Ọlọ́run ọba tó ṣọ́ wa látẹ̀sí tó yẹ dọdún yìí.
títí dọdún yìí, a dúpẹ́ fún un.
A dúpẹ́ fún.
الحمد لله رب العالمين.
A bẹ̀rẹ̀ tafsiri wa.
A ó bẹ̀rẹ̀ tẹ̀síìrì wa.
Èyí tá a ṣe yìí,
Èyí tá a ṣe lónìí yìí.
a fi ṣíde ni.
A fi ṣíde ní sílẹ̀kùn tẹ̀síìrì fún ní mọ́ríkàsì ń bíbá yìí.
Tafsir.
Tẹ̀síìrì dẹ̀ ní.
Alkurani níjọ́ tó sọ̀kalẹ̀,
Ǹjẹ́ Alukur'ani níjọ́ tó sọ̀kalẹ̀?
ó sọ̀kalẹ̀ sọ́dọ̀ àwọn Lárúbáwá.
Nígbà yẹn ó sọ̀kalẹ̀ sọ́dọ̀ àwọn Lárúbáwá ni.
Wọ́n nídìí tafsir.
Àwọn onídìí tẹ̀síìrì.
Èdè wọn ni.
Torédè wọn ni gbólóhùn kọ̀ọ̀kan rẹ̀ wọ́n ti mọ tí ń túmọ̀ lọ́dọ̀ ara wọn.
Wọ́n ti máa kan tó ń túmọ̀.
Wọ́n ti mọ tí ń túmọ̀.
Àmọ́ tafsiri,
Àmọ́ tẹ̀síìrì ṣíṣe tí ó padà wá di tẹ̀síìrì Alukurani.
ìtumọ̀ ọ̀rọ̀ náà ni.
Ìtumọ̀ ọ̀rọ̀ ni tẹ̀síìrì.
Ní tó bá díjú,
Ní tó bá díjú,
kí èèyàn fásàrà rẹ̀.
kí èèyàn ó túmọ̀ rẹ̀ kó fọ́ sí wẹ́wẹ́ fẹ́ni tí ò yé dáadáa tó tí èsì léde rẹ̀.
Òun ló ń jẹ́ tafsir.
Ntí ń jẹ́ tẹ̀síìrì náà nu.
Tafsiri a lè tú sí pé ẹlòmíà ní ẹ ṣe tafsiri,
Ẹlẹ́mìí pé ẹ ṣe tẹ̀síìrì,
ọ̀rọ̀ lẹ́ ń sọ.
ọ̀rọ̀ lẹ́ ń sọ.
Kí náà ń pè lọ́rọ̀?
Kí náà ń pè lọ́rọ̀? Àlàyé. Kí náà ń pè lálàyé?
Ń pè lálàyé ọ̀rọ̀ náà ni.
Tẹ̀síìrì. Ọ̀rọ̀ náà làlàyé, àlàyé náà lọ̀rọ̀. Èdè Yorùbá nù.
Èdè Yorùbá.
Lárúbáwá rẹ̀ náà ní tẹ̀síìrì.
Ní tó bá díjú,
Inú bá díjú,
kéèyàn fásàrà rẹ̀.
kéèyàn ó fi ọ̀rọ̀ yanjú ẹ̀.
Kó yanjú ẹ̀.
Kó yanjú ẹ̀ wẹ́lẹ́wẹ́lẹ́wẹ́lẹ́ dáadáa.
Tí ó fi yé ẹni tí ó yé.
Tí ó fi yé ẹni tí ò yé.
Tẹ́ni tí ò yé náà tí ó fi gbọ́ àgbọ́yé ẹ̀.
Tẹ́ni tí Al-Kùránì ò yé báyà kan tí ó fi gbàgbọ́ yé ẹ̀.
Ẹni tọ́rọ̀ ò yé, tá bá fásàrà rẹ̀ fún,
Ẹni tọ́rọ̀ ò yé. Tá a bá pàṣẹra rẹ̀ fún un.
òun náà ni kó fi gbọ́ yé.
Òun torí kó fi gbọ́ yé náà ni.
Lélẹ́yìí,
Lélẹ́yìí.
àfásàrà ohun tí ò yé wa.
Lélẹ́yìí o, àfàsàrà ntí ò yé wa gbogbo wa lápapọ̀. Ìyẹn náà ló fi nídìí pé àdúrà ẹ̀fẹ́ fi bẹ̀rẹ̀ fún wa lẹ́yìn.
Àmọ́
Àmọ́ o,
ká tó bẹ̀rẹ̀,
ká tó bẹ̀rẹ̀,
áyà ta fẹ́ lò
àyàtà fẹ́ lò
náà ni pé a'udhu billahi minash shaitani rajim.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Innal insana wal 'Asr. Innal insana lafi khusr. Illa alladhina amanu wa 'amilus salihati wa tawasaw bil haqq.
والعصر إن الإنسان لفي خسر إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر.
والعصر إن الإنسان لفي خسر إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر.
والعصر إن الإنسان لفي خسر إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر.
والعصر إن الإنسان لفي خسر إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر.
والعصر إن الإنسان لفي خسر إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر.
والعصر إن الإنسان إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر. والعصر إن الإنسان لفي خسر إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر.
والعصر.
والعصر.
إن الإنسان لفي خسر إلا الذين آمنوا وتواصوا بالحق وتواصوا بالصبر.
والعصر إن الإنسان لفي خسر إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر.
A bára wa sọ̀rọ̀ nínú ẹ̀.
A bára wa sọ̀rọ̀ nínú ẹ̀.
Nínú àyà tá tiẹ̀ lò yípo tá fi tarí ẹ̀.
Tá fi kánlẹ̀ nìyẹn nì. Àyà ìlàlò tá fi kánlẹ̀.
Tábà máa mú àyà mi wá, ó máa jẹ́rìí ọ̀rọ̀.
Tó bá tá bá máa mú àyà míì wá, yóò máa jẹ́ ẹ̀rí ọ̀rọ̀ ni.
Wọ́n máa bá mi fi àyà gbé.
Wọ́n máa fi àyà gbé ń dì í.
Nípa bẹ́ẹ̀ máa tún gbé.
والعصر إن الإنسان لفي خسر إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر.
Subhanallah.
وبحمده سبحان الله العظيم.